Yeah, mo kí gbogbo àwa ọmọ Yorùbá nílé lóko lájò. A káàárọ̀, a káàsán, a káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ wípé gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá láàárín wa, a ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Kí la mú wá sí etí ìgbọ́ yín lénìí? Nípa ọ̀rọ̀ brother wa Talọlọ́run tó ń jà rìnrìn lórí ayélujára, nítorí ẹ̀ la ṣe wá lénìí. Message mi lọ sọ́dọ̀ àwọn Mùsùlùmí Ìlọrin. Mi sọ pé gbogbo Mùsùlùmí Ìlọrin o, nítorí pé mi gbọ́dọ̀ sọ pé gbogbo Mùsùlùmí tó wà nílùú Ìlọrin ló dá sí ọ̀rọ̀ Talọlọ́run. Àwọn míì máa wà nínú wọn tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní dùn mọ́ wọn nínú. Àwọn míì dẹ̀ máa wà tó máa dùn mọ́ wọn nínú. Ìdí nìyẹn tí mi ò fi ní sọ wípé gbogbo àwọn Mùsùlùmí Ìlọrin. Àwọn Mùsùlùmí tí wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ Talọlọ́run bó ṣe wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ni message mi lọ sọ́dọ̀ ẹ̀. Mo rí wípé lórí ayélujára, látìgbà tí wọ́n ti lọ gbé Talọlọ́run tó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, mo rí pé látìgbà yẹn làwọn Mùsùlùmí tó ń fi ọwọ́ agbára gbé Talọlọ́run yìí, látìgbà yẹn ni wọ́n ti jẹ́ ká rí imú mí lórí Facebook, wọn ò jẹ́ ká rétí gbọ́ràn lórí Facebook. Ẹ kàn ń ṣàlàyé, ṣàlàyé, ṣàlàyé lénìí, lọ́la, lójoojúmọ́. A nítorí àwíjàre kí tọ́ lọ tán lẹ́nu ẹni. Bẹ́ẹ̀ ni, ẹ ní láti máa ṣàlàyé ṣàlàyé. Ọ̀rọ̀ ti dọ́dọ̀ ìjọba, pápánbárì, ọ̀rọ̀ ti dé court. Ẹ fi àwọn adájọ́ sílẹ̀, ẹ jẹ́ kán dájọ́. Ẹ fi àwọn tó ń ṣiṣẹ́, ẹ jẹ́ kán ṣiṣẹ́ ọwọ́ wọn. Ẹ̀yin ò nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa wá máa ṣàlàyé káàkiri, kí ẹ̀kan ní kán lọ bẹ̀bẹ̀. Ṣèbí ìyá ẹ̀ ti jáde, ìyá ẹ̀ ti bẹ̀yìn àbí? Àbúrò náà ti jáde, ó ti bẹ̀yìn. Kí ló wá kù? Ẹ má ṣàlàyé mọ́, ẹ ti ṣàlàyé jù. Ẹ jẹ́ kí kóòtù jẹ́ kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ náà. A kì í ti, ṣẹ́yìn ò mọ̀ wípé a kì í ti kóòtù dé sọ̀rẹ́ ni? A kì í ti kóòtù dé sọ̀rẹ́. Ẹ ti gbé ẹjọ́ lọ kóòtù, ẹ dẹ̀ fà wọn tó dájọ́ sílẹ̀, ẹ jẹ́ kán dájọ́ ọwọ́ wọn. A dẹ̀ tún gbọ́ lórí ètò tí eléyìí tó pe rẹ̀ ní ọ̀kan lọ́mọ tí ò jẹ́ ẹjọ́ kan, ṣé yẹn ẹjọ́ kan lọ́mọ ni, ẹran lọ́mọ nìyẹn tí ẹ̀yin ò ń ṣe ọ̀kan lọ́mọ. Mo gbọ́ nínú ètò tó ṣe lánàá tó ń sọ wípé kí wọ́n má dá sí ọ̀rọ̀ Talọlọ́run, kinní kan kinní kan, pé ọ̀tá Ọlọ́run ni. Lójú tiẹ̀ ló ṣe jẹ́ ọ̀tá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, lójú ìwọ ó lè jẹ́ ọ̀tá Ọlọ́run, bọ́ lójú àwa kò ń ṣe ọ̀tá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ó ń jà fún ìran ẹ̀ ni, ó ń fi òótọ́ hàn àwọn ìran ẹ̀, àwọn irọ́ tí wọ́n ti pa fún àwọn ìran Yorùbá, ó ń ṣí wọn lójú wípé tẹnitẹni àkísà ń ta àtàn, wípé nǹkan tí wọ́n yẹn gangan lọ́ríjínà, pé kán má máa parọ́ fún wọn. Ó ń sọ fún wọn wípé gbogbo ohun tí wọ́n ti ń sọ fún wọn bọ̀ sẹ́yìn pé irọ́ ni, pé àwọn tó ń fẹnu ba nǹkan àwọn baba ńlá wọn jẹ́ gangan ló ń parọ́, pé nǹkan àwọn baba ńlá wọn gangan ìyẹn gan lọ́nà, ìyẹn nínú Elédùmarè dùn sí. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣe nìyẹn. Mo wá gbọ́ wípé ìwọ tó péré ní ẹran lọmọ tó wà l'Amẹ́ríkà, ó sọ wípé tó bá tí Talọlọ́run tó bá ṣe ń kúrò nínú kan ló máa máa bọ́ sí kan, wípé tán bá gbà sílẹ̀, táwọn lọ́ọ̀yà bá gbà sílẹ̀ nínú case eléyìí, ẹ tún máa gbé case míì wá, ẹ máa máa gbé case míì wá, ẹ máa máa gbé case míì wá. Ṣẹ́yìn lọ́lọ́run ni? Ṣèbẹ́ sọ wípé ẹ̀sìn Mùsùlùmí ẹlẹ́sìn ìrọ̀rùn ni, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀ ni, ẹ̀sìn látọ̀dọ̀ Allah ni. Ṣé Allah máa ń jàjàjàjàjà kó dijú pa? Nínú Kùránì yín gan, Allah ò dáríjì àwọn èèyàn ń bẹ̀. Ìwọ ò ká débẹ̀ pé Allah dáríjì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìwọ ẹran lọ́mọ, ó ní gbogbo ẹni tó bá fẹ́ dúró fún Talọlọ́run, wípé tí Talọlọ́run bá sá lọ, àbí pé ẹni yẹn náà máa mú. Ẹ ṣáà fẹ́ kí, ẹ fẹ́ kí ọ̀tá Talọlọ́run, ẹ fẹ́ kó kú sẹ́wọ̀n. Ẹ ṣáà fẹ́ kó dé. Kí ló dé? Kí ni nǹkan tó ṣe fún yín? Kí ló gbà lọ́wọ́ yín? Ẹ kí ni nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀yin Mùsùlùmí yìí? Ṣé a máa ń jà débi ká kú ni? Ṣé ó yẹ ká jàjàjà ká débi ká kú ni? Ṣé bá là ṣe kọ yín nìyẹn ni? Ẹ ó wá ń sọ wípé ẹ gbogbo ẹni tó bá ti fẹ́ dìde fún un, tó bá fẹ́ ṣe ṣọtí fún un, Tí Ta lọ́lọ́run tó bá jáde, tó bá sá lọ, ẹni yẹn náà máa gbé. I understand ẹ̀. A mọ̀ pé ẹ rán àwọn olórí ẹ̀ létí kán má lè dìde láti ràn lọ́wọ́ ni. Ẹ̀yin wá gbàgbé wípé rírò ní tènìyàn, ṣíṣe ń tọlọ́run. Ìwọ ẹran lọmọ tó péré lọ́kàn lọmọ tó wà l'Amẹ́ríkà, o kì í ṣe Elédùmarè, o kì í ṣe Ọlọ́run. Ìwọ sọ ni àbí ìwọ ò ń ṣe Elédùmarè? Jẹ́ kí n wá sọ fún ẹ wípé ẹni ó búyàn lásán lẹ ṣe gbé lọ sí kóòtù, àbí? Nítorí pé ó bú àwọn àáfàá yín. Nítorí pé tẹ́ ẹ bá wá ń sọ wípé ó bú Ọlọ́run yín, àwọn case yẹn ò relevant. Ẹ̀yin náà ti bú Ọlọ́run wa, confirm ni. Tẹ́ ẹ bá sọ pé ó sun kùrá yín, ẹ̀yin gan ti sun aṣọ eégún wa, ẹ ti sun aṣọ eégún, confirm ni. Two ti gé four. Ṣe rí ọ̀rọ̀ nǹkan tẹ́ gbé lọ fún iná ìyẹn lẹ̀sùn ẹyọ kan tẹ́ fi kàn án, àbí ẹ̀sùn tẹ́ tún wá fi kàn yẹn? Ẹ jẹ́ ń shock yín. Ẹ̀yin gan ti bú àwọn àgbàlagbà tiwa o. Ẹ wo bàbá wa Ẹlẹ́bùbọn, pé bàbá yẹn kàn tiẹ̀ dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin wípé àwọn oníṣẹ̀ṣe fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe hán bàbá yẹn ni. Ẹ máa kí oríkì ilé bàbá yẹn fún bàbá yẹn. Kí lẹ fi bàbá yẹn wé tó? Kí lẹ fi bàbá yẹn wé tán? Gbogbo oríṣiríṣi nǹkan lẹ fi bàbá yẹn wé. Ǹjẹ́ bàbá yẹn gbé lọ sí court dèní? Ẹ dẹ̀ sọ wípé Ta lọ́lọ́run ó bú àwọn àgbàlagbà tí nítorí bẹ́ẹ̀ lẹ ṣe ń bá fa case báyìí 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 báyìí. Tí case pé ó bú àwọn àgbàlagbà yín tó bá ti tán, ẹ ní case kankan mọ́. Ẹran lọmọ, ìwọ ni mo ń bá wí o. Nítorí wípé ó bú Ọlọ́run wa, ìyẹn ò sí nínú case o, dá padà. Ó sun Quran, ìyẹn ò sí nínú case o, dá padà. Ṣó wá rí wípé o kì í ṣe Elédùmarè? Gbogbo yín yẹn ò ń ṣe Elédùmarè. Gbogbo ọkàn yín ni wípé kó má dé àbí kó kú síbẹ̀. Kò lè kú, nítorí pé ẹ̀yin kọ́ lẹ dá. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin kọ́ lẹ dá. Òun la ṣe ń sọ fún wa, àmì òun la ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ ká rí mú mi lórí Facebook. Ẹ má ṣàlàyé kankan lórí ẹ̀ mọ́. Ẹ fi ẹjọ́ sílẹ̀ fún àwọn tó máa dájọ́, ìyẹn Nigerian government. Bẹ́ẹ̀ ni o, bóyá ọ̀nà ẹ̀tọ́ lẹ fi gbé ní o, bóyá kì í ṣọ̀nà ẹ̀tọ́ lẹ fi gbé ní o, ẹ jẹ́ káwọn dájọ́, ẹ jẹ́ kí àwọn ìjọba, ẹ jẹ́ kí wọ́n dájọ́. Ẹ tí ẹ mọ nǹkan tó ń bí mi nínú jù ni wípé ọ̀rọ̀ tí ẹran lọmọ yẹn sọ lánàá wípé, ẹ mọ̀ pọ́rọ̀ ńlá ló sọ ni. Ó ń jẹ́ kó máa yé wa nínú ọ̀rọ̀ ẹ̀ wípé kò dìgbà tó bá tó fi gbogbo ẹnu sọ̀rọ̀. Nǹkan tó mí ní wíwọ́ tó ń sọ, tó ń rán message sí àwọn tó fẹ́ ṣe surety fún, tó fẹ́ dìde fún, wípé tán máa dúró fún láti lè free ẹ̀. Ìwọ wá send message sí wọn wípé ẹ̀ tán bá lọ free ẹ̀, tó bá sá lọ, àwọn tó dúró fún yẹn náà máa gbé. Kí nìyẹn ń kọ́ wa? Wípé àwọn tó bá fẹ́ ràn lọ́wọ́, tán fẹ́ ṣe tán fẹ́ dúró bí surety fún, kí wọ́n má lè dúró fún. Ẹ ṣáà fẹ́ kí ọ̀tá ẹ̀, ẹ fẹ́ kó kú nínú àhámọ́. Ẹ ṣáà fẹ́ kí ọ̀tá ẹ̀, ẹ fẹ́ kó dé. Ẹ kì í ṣe Elédùmarè. Ẹni tó bá ní kíta lọ, ẹni tó bá ní kíta lọ lọ́hùn kó má dé, òní ta lọ lọ́hùn ò ní dé bá. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀dá tó bá ń rò lọ́kàn ẹ̀ báyìí pé níbi títa lọ lọ́hùn tó wà yẹn o, lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó wà yẹn o, lọ́gbà ẹ̀wọ̀n tó wà yẹn o, ẹni tó bá ní kó má dé, lágbára ṣẹ̀dá, lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn irúnmọlẹ̀ títa lọ lọ́run tó ń jà fún, bẹ́ẹ̀ ni, lágbára ìṣẹ̀dá tó ń jà fún, nítorí pé nǹkan tó ń ṣe, ó ń jà fún àwọn ìṣẹ̀dá tá àti ìbí àti àwọn ìṣẹ̀dá tá a bí tó kéré tí wọ́n sì kéré. Bẹ́ẹ̀ ni, kò fẹ́ kí wọ́n brainwash. Ó fẹ́ fi ọ̀nà òótọ́ wọ̀n wọ́n. Ó fẹ́ jẹ́ kán mọ̀ wípé ẹ̀sìn bàbá tí wọ́n gangan ní ẹ̀sìn. Kò fẹ́ ṣì wọ́n lọ́nà bí èmi àti ìwọ bá ṣe ṣìnà lọ́jọ́ tèmi. Ṣé wo wá rí wípé àwọn ẹ̀mí yẹn ò ní jẹ́ ó kú sẹ́wọ̀n? Àwọn ẹ̀mí yẹn ò ní jẹ́ ó gbé sẹ́wọ̀n. Gbogbo àwọn ìṣẹ̀dá yẹn máa jẹ́ kó padà láyọ̀ àtàláfíà. Ẹni tó bá wá ní kó má dé gangan làwọn ìṣẹ̀dá yẹn máa pa. Ẹni tó bá ní kó má dé gangan ni Ta lọ́lọ́run ò ní dé bá. Ẹ jẹ́ á rí mú mi lórí Facebook, ẹ jẹ́ á rétí gbọ́ràn lórí Facebook. Ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa dà. Ẹ ṣàfẹ́ kó dé. Tó bá pẹ́, ẹ máa ní ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn ìrọ̀rùn ni. Nínú ọ̀rọ̀ tí ìwọ ẹran lọmọ sọ, ó rí wípé ó ń ba ẹ̀sìn mùsùlùmí jẹ́. Ẹ̀yin ò ń dárí jìyàn, ẹ máa ń jà lójú ikú ni. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ jẹ́ á rí mú mi o lórí Facebook, ẹ jẹ́ á rétí gbọ́ràn. Ẹ fi ìjọba sílẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ. Ẹ ṣé gan-an.